Ilẹ̀ mìíràn iyanrìn ni. Ayé ò ní fẹ̀dí hàn yín. Yes. Mo sọ tẹ́lẹ̀ pẹ̀lú àṣẹ ìpè. Alágbára tó lòun fẹ́ so pa yín. Wọn ò tí ì dá nǹkan kan mọ̀. Àní wọn ò tí ì dá nǹkan kan mọ̀. Mo ní wọn ò tí ì dá nǹkan kan mọ̀. Mo sọ lórúkọ Jésù. Ẹ ní sọ́pa olóore yín o. Alẹ́ ẹ̀ ní sọ́pa olóore yín. Mo ní ẹ̀ ní sọ́pa olóore yín. Ẹ wá gbọ́. Àní mo ní ẹ gbọ́. Tó bá jẹ́ ìsọ̀lẹ̀ máa sọ tẹ́ fi máa wọ̀jọba ọ̀run. Ẹ máa sọ lọ pùpùpùpù. Láì dádúró. Jésù ni Olúwa. Ẹ pàtẹ́wọ́ fún wa. Abá àtẹ́rà ìní. Mr. Shaki ò ṣe tó bí eléyìí. Bẹ́ẹ̀ ni ay.com kò ṣe tó bí eléyìí. Ṣùgbọ́n àwa sọ tẹ́lẹ̀ lẹ́nu. A máa gòkè ni. Jésù Olúwa wa. All right, please put your hands together.